Bẹ́ẹ̀ ni ọkàn wa ṣe àfẹ́rí rẹ̀ torí pé òun ló jẹ́ kí a máa nífẹ̀ẹ́ rẹ̀ torí ìbáwí. Kí ni àkọlé ẹ̀kọ́ wa títì ní lórí ètò Ọ̀run Ṣí? Òun náà ni kò sí ìfẹ́ láìsí ìbáwí, èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́àgùntàn Enoch Adéjàre Adébóyè. Òun náà lẹ́yìn a máa yànnàná ní àárọ̀ yìí láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún Ayé Rẹ. Òun náà ni a ti ń sọ̀rọ̀ Ìfẹ́ Ọlọ́run fún Ayé Rẹ amóhùnmáwòrán, òun náà ni a ti ń sọ̀rọ̀ àti Ọ̀run Ṣí. Kí wá ní àkórí Bíbélì wa ti tèní? Kí ni ibi ni a ti máa rí àkọsílẹ̀ wa títí èní kà? Ẹ máa bá mi ká lọ. Ẹ má bínú màjárẹ Sista Ṣọlá Àlísì wípé àdárúkọ yìí bá ṣe wọlé, àwọn ni a fi wọlé ní títí èní. Ẹ̀rí pé Ọlọ́run fẹ́ràn wa púpọ̀. Ẹ máa bá wa ká lọ. Òun náà ni ti tàárọ̀ yìí, àkọsílẹ̀ wa ti tàárọ̀ yìí, ó ń sọ báyìí fún wa wípé nínú ìwé Òwe orí 13 ẹsẹ̀ 24, Òwe orí 13 ẹsẹ̀ 24, èyí tí ó sọ fún wa báyìí wípé ẹni tí ó bá fa ọwọ́ pàṣán sẹ́yìn, ó kórìíra ọmọ rẹ̀, àmọ́ ẹni tí ó bá fẹ́ á máa tètè nà kí ó lè gbọ́ràn ni, kí ó lè gbọ́ràn. Òun náà ni àkọsílẹ̀ wa ti tèní. Ẹni tí ó bá fa ọwọ́ pàṣán sẹ́yìn, ó kórìíra ọmọ rẹ̀ o, àmọ́ ẹni tí ó bá fẹ́ á máa tètè nà. Bíbélì ká wa tèní, ibo ni ó ti rí Bíbélì ká wa ti tèní? Òun náà kà. A máa rí Bíbélì ká wa kà tèní nínú ìwé Òwe orí 3 ẹsẹ̀ 11 títí dé 12, ẹsẹ̀ 11 títí dé 12, ìwé Òwe orí 3 ẹsẹ̀ 11 títí dé 12. Ẹ máa bá wa ká lọ. Ọmọ mi, má ṣe kọ ìbáwí Olúwa, bẹ́ẹ̀ ni kí agara ìtọ́ni rẹ̀ kí ó má ṣe dá ọ. Nítorí ẹni tí Olúwa fẹ́ òun ni ó ń tọ́, gẹ́gẹ́ bí bàbá tí ń tọ́ ọmọ tí inú rẹ̀ dùn sí. Gẹ́gẹ́ bí bàbá tí ń tọ́ ọmọ tí inú rẹ̀ dùn sí. Bíbélì ká wa tèní, òun náà ni a ti kà yìí. A máa lọ nínú ọ̀rọ̀ tí Olùṣọ́àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa lénìí nínú ìwàásù tiwọn náà. Ẹ máa bá wa ká lọ. Bí o bá fẹ́ kí Ọlọ́run kí ó fẹ́ràn rẹ, báyìí yóò bá ọ wí. Bí o bá ṣe fẹ́ kí Ọlọ́run fẹ́ràn rẹ tó, bẹ́ẹ̀ náà ni yóò ṣe bá ọ wí tó. Ọlọ́run fẹ́ràn àwọn ọmọ rẹ̀, àwọn èyí tí wọ́n so, èyí tí wọ́n mú èso wá fún un. Torí nínú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kí á mọ̀ pé àwọn tí ó bá ń so èso, wọn ò máa ṣe dáradára. Bákan náà ló sọ wípé gbogbo ẹ̀ka ní inú mi èyí tí ò bá so èso, a ó gé kúrò. Bẹ́ẹ̀ sì ni gbogbo ẹ̀ka èyí tí ó bá so èso, òun á wẹ̀ mọ́ kí ó lè máa so èso sí i. Ìdí pàtàkì tí gígé kúrò tí ó fi wáyé àti ìbáwí ni pé ó fẹ́ kí o jẹ́ ẹni tí ó so èso láti lè jẹ́ ẹni tí ó di nílá ní ọjọ́ iwájú nínú ẹ̀mí. Gbogbo ìgbà tí Ọlọ́run bá bá ọ wípé o ṣe ohun tí ò dáa, ó yẹ kó o yọ̀ nítorí pé o jẹ́ ẹni tí ó ṣe pàtàkì jùlọ sí i. Bẹ́ẹ̀ ni òun ò ní fi ọ́ sílẹ̀ láti parun. Bákan náà, bí o bá wá ṣe nǹkan tí ò bójúmu tí Ọlọ́run wá dákẹ́ láti máa wò ọ́ láti máa ṣe nǹkan tí ò bójúmu yìí, bó bá wá rí bẹ́ẹ̀ wípé ó fi ọ́ sílẹ̀, tètè yá, tètè sáré tọ̀ lọ kó béèrè ìbẹ̀bẹ̀ fún àánú ní ojú rẹ̀, torí bí bá fi ọ́ sílẹ̀, ó ṣeé ṣe kí ayé rẹ̀ kí ó parun pátápátá. Eléyìí a máa wáyé nígbà tí ó bá ti fún èèyàn ní ọ̀pọ̀lọpọ̀ ìkìlọ̀ tí ẹni náà sì kọ̀ tí ó sì gbọ́ràn, ó ní eléyìí a ṣe máa wáyé. Ní ibẹ̀ ni a ti rí àpẹẹrẹ nínú Hósíà orí 4 ẹsẹ̀ 17, Hósíà orí 4 ẹsẹ̀ 17, èyí tí ó kà báyìí wípé níbẹ̀ ni a ti rí Éfrémù èyí tí ó dàpọ̀ mọ́ òrìṣà tí ó sì jọ̀wọ́ rẹ̀. Bí a bá tún wá wọnú ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 28, òun náà kà báyìí fún wa wípé àti gẹ́gẹ́ bí àwọn wọ́n ti kọ̀ láti ní ìró Ọlọ́run ní ìmọ̀ wọn, Ọlọ́run fi wọ́n fún iyè ríra láti ṣe ohun tí kò tọ́. Bí ó bá wá jẹ́ pé ìwọ jalè ní ọ̀nà àgbèrè èyí tí ẹnìkan kò rí ọ, àmọ́ ó wá rí pé ohun gbogbo ó ń lọ déédéé fún ọ, yóò sàn fún ọ kó tètè tọ́ lọ, torí pé ó lè fi ọ́ sílẹ̀ fún iyè ríra láti jẹ́ kí ibi kí ó kọlù ọ ní ọjọ́ iwájú. Èmi ò wá gbọ́ níyànjú, má ṣe bẹ̀rẹ̀ sí máa dẹ́ṣẹ̀ lọ, bẹ̀rẹ̀ sí lọ sí iwájú rẹ̀ fún àánú kó sì yí padà pátápátá. Gbogbo ohun tó ṣe pátápátá níkọ̀kọ̀ òun ni ó rí, àmọ́ ó ṣe bí ẹni pé òun ò rí. Ìwọ lọ sí iwájú rẹ̀ kí o sì bẹ̀rẹ̀ sí sunkún kó máa béèrè fún àánú torí kí ó má bàa Kí ó má bàa bà ọ́ jẹ́ pátápátá, torí pé kí ni? Ikú ni èrè ẹ̀ṣẹ̀. Kí wá ní kókó kọ́kọ́rọ́ èyí tí wọ́n ní fún wa lénìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìgbẹ̀yìn, èyí tí a lè pè ní key point? Bí o bá dá ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run bá sì dákẹ́ pẹ̀lú gbogbo eléyìí, o ti pàdánù ipò rẹ ní ọ̀dọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí àyànfẹ́ ọmọ rẹ̀. Ìwọ ké sí lọ́rùn, béèrè fún àánú. Ibí ni a ti dá dúró lénìí lórí ètò Ọ̀run Ṣí, èyí tí a mú wá fún yín lábẹ́ iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé yín. Ìpàdé tó di ní ọ̀la tí èmi àti yín yóò tún máa pàdé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó jẹ́ kí ó ṣiṣẹ́ tó ń lọ, Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè, fún ìpàdé èmi àti yín ní ojoojúmọ́ ní ètò Ọ̀run Ṣí. Mo gbà ládùúrà pé gbogbo ojú tó ń wò mí, tó ń tẹ̀lé ọ̀rọ̀ Ọ̀run Ṣí yìí, ọ̀run yóò ṣí fún yín o. Àfi tí ẹ bá tẹ̀lé ní ó kù, yóò sì dá kí ẹ tẹ̀lé, torí pé Ọlọ́run fẹ́ràn yín, torí ọmọ tí bàbá bá fẹ́ràn, òun náà ni ó ń bá wí. Arábìnrin Ṣọlá Allyson, my dear sister, òun náà ni a jọ wọlé ní àyà ní, òun náà ni a sì máa fi ṣe ìjáde lọ. Ìpàdé tún di ní ọ̀la láàrin èmi àti. Bye for now, I love you all.
Ìbà rẹ̀ ni màá fàyè mi jù. Sísìn ọ́ lèmi á fi ìgbà mi ṣe. Ṣé bí ìyẹn náà ni ìyẹn gangan ṣáà ló dá mi fún? Ẹni ayérayé tó nígbà mi ògo fọ́kàn rẹ̀. Àfúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe ń gbé. Jìgbìnì jìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀. Kábíyèsí ò mọ̀ ṣèbà rẹ̀. Ọba tó ju gbogbo ọba lọ. Àfúyẹ́ gẹ́gẹ́ mọ́mọ́ ṣe é gbé. Jìgbìnì jìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀. Kábíyèsí ò mọ̀ ṣèbà rẹ̀. Ọba tó ju gbogbo ọba lọ. Mo ṣèbà rẹ̀, ó mo ṣèbà rẹ̀. Mo forí balẹ̀, mo gbọ́wọ́ sókè. Mo ṣèbà.